Obìnrin kan fa kínní nǹkan ọmọkùnrin landlord rẹ̀, ó fà á fà á fà á títí tí bàbá fi jásẹ̀. Torí kíni? Obìnrin kan ó fa nǹkan ọmọkùnrin bàbá landlord ẹ̀ títí tí bàbá yẹn tó fi ṣubú lulẹ̀, ó sì gbabẹ̀ lọ. Ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Kí ni ó fa wàhálà láàrin bàbá yẹn, ìyẹn landlord, àti obìnrin tó jẹ́ ayálégbé rẹ̀? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Obìnrin kan tí ẹ̀ ń wo àwòrán ẹ̀ yìí, tí ẹ̀ ń wo àwòrán ẹ̀ yẹn, ó gbalé lọ́wọ́ bàbá landlord. Orúkọ bàbá landlord yẹn sì rèé, orúkọ ẹ̀ ó ń jẹ́ Monday Ọládélé. Monday Ọládélé. Obìnrin ọ̀hún, orúkọ tiẹ̀ ń jẹ́ Ifeoma Osai, kì í ṣọmọ Yorùbá. Ní ọjọ́ 11 oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn oṣù kẹta ọdún 2023, ní ọmọ obìnrin ọmọ ọdún 33, 33, ọ̀rọ̀ náà ló dá wàhálà lẹ̀. Bàbá onílé ní sanwó ná, owó náà tiẹ̀ ń kọ́ kọ́ má bàa jáná, owó náà tiẹ̀ ń kọ́ ká lè ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ọ̀sáì, ìyẹn Ifeoma Ọ̀sáì, ló bá bínú tán. Ó ní láyé, ó ní kọ́bọ̀ èpìnì, ó ní bàbá onílé kò ní gbà á lọ́wọ́ ti tòun kìíní. Ó nítorí pé bàbá sọ pé òun máa jẹ́ kómi wọlé, ó ní àwọn omi tí ò wọlé tó dẹ̀ ti ṣèlérí pé òun máa ṣe yẹn tí ò padà ṣe é, ó wà lára tí ò ní jẹ́ kóun fi san owó kankan. Ó ní owó yòówù nù ilé tó máa wọ́n fẹ́ san pé ká dáwó kan ká ṣe gbá, ó ní kì í ṣe òun Ifeoma ló máa san fún landlord ẹ̀, ìyẹn Monday Ọládélé. Ọ̀rọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ yìí ló dá wàhálà sílẹ̀ tó sì rán bàbá yìí lọ sí ọ̀run àrèmábọ̀. Bàbá bá bẹ̀rẹ̀ sí lọ bá a fà pé wá ń bí àá dúró ná, kí ni wọ́n fi ṣorí ná nínú ilé? O ò ṣe ní sanwó iná, o sì fẹ́ máa lo nánú ilé yìí láyé kò jọ́ o. N tó bá yẹ ni ló yẹ ni o, n tó bá yẹ kájọ fà láàfijọ́ fà wọ́ láyé. Kí ni bàbá yìí ṣe yìí sí? Ìyẹn Monday Ọládélé ni obìnrin bá bínú tán, ìyẹn Ifeoma Osai, bó ṣe di nǹkan ọmọkùnrin bàbá mú nìyẹn, ló bá fi ń wọ́ bàbá kiri. Láti bẹ̀ ó ti rẹ bàbá. Bàbá ó fẹ̀yìn lélẹ̀ báyìí, ó lọ gbọ̀nràn gandan ni. Bàbá, bàbá, bàbá láriwo tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pa. Bàbá, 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 ah, irú kí leléyìí? Pé bóyá ara bàbá yìí ó padà yá tàbí bàbá ó lè dìde. Bàbá ò lè dìde o. Àṣẹ mi bàbá ti ń lọ náà bá gbé bàbá dìgbàdìgbà dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Ìgbà tán gbé dé ilé ìwòsàn General Hospital tó wà ní Ọ̀tà, torí Ọ̀tà ló ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ká bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀, ibẹ̀ ní dókítà ti ní bàbá ti jáde láyé. Ha! Violence, ká máa fa wàhálà, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń gbẹ̀mí. Nígbà wá ṣe ọkùnrin kan tó ń jẹ́ Ọlálẹ́yẹ Táíwò tó jẹ́ àbúrò onílé, ìyẹn landlord, ìyẹn wá lọ sọ fọlọ́pàá tó wà ní Ṣàngó Ọ̀tà lọ́hùn pé ẹ wá o, Ọ̀sáì, Ifeoma Ọ̀sáì, ó ti pa ẹ̀gbọ́n òun o tó jẹ́ landlord onílé nítorí pé ọ̀rọ̀ owó náà ò sówó náà o. Lọ́lọ́pàá bá gbéra pàápàá, DPO ọlọ́pàá agbègbè yẹn, CSP Sale Dairu, ó bá ní òun pàṣẹ kí àwọn ikọ̀ ọlọ́pàá kan kí wọ́n tètè lọ arrest rẹ̀ wá, kán lọ gbé wá. Lọ́wọ́ kan náà ni wọ́n sì lọ gbé wá. Wọ́n ṣe gbé dé ní wọ́n bẹ̀rẹ̀ àwọn pé ìwádìí sì ń lọ lórí ẹ̀rọ ẹ̀ lásìkò yìí. Wọ́n ń wádìí wádìí ṣèwádìí lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ lásìkò yìí. Wọ́n ní àwọn fẹ́ mọ̀ kí ni tó fà á, kí lórí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́, kí lórí gan lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́.
Àwọn míì máa ń sọ pé kí lórí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́. Méjèèjì ló ní ìtumọ̀, àlàyé ẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n lórí tó wà ń bẹ̀ rèé, nígbà tí ó ṣe, wọ́n ní kí á tọ̀gá ọlọ́pàá ti gbọ́, Frank Mba, ìyẹn kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, sọ pé ó yẹ ẹ máa gbé bọ̀ bẹ́yẹn, ẹ máa gbé bọ̀ bẹ́yẹn ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìfimúfínlẹ̀ láti ṣèwádìí ẹ̀. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé lábẹ́ bó ṣe wù kó rí, lábẹ́ bó ṣe wù kó rí, kò sí nǹkan náà tó yẹ ká máa wá wò pé kókókó la fẹ́ máa mú nǹkan tàbí á dá wàhálà lẹ̀. Òun fúnra ẹ̀ báyìí, bí ò bá di èrò ẹ̀wọ̀n, mo sọ́rí o, tí wọn bá sì dájọ́ ọkú fún un, bí ó ṣe fẹ́ ṣe mi ò tí ì mọ̀. Ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé kí ló dé tí ẹ pé a fẹ́ràn láti máa jà, a fẹ́ràn wàhálà ńlẹ̀ yìí ná, a fẹ́ràn wàhálà. Ọ̀rọ̀ ká máa gbẹ̀mí ara wa yìí ti wá di nǹkan tó lágbára. Then obìnrin yẹn náà tí wọ́n lọ fa nǹkan ọmọkùnrin, ẹ mọ̀ pé ilé agbára ni, ilé agbára ni, ilé agbára ni. Ẹ lọ fa nǹkan ọmọkùnrin, ẹ wá fi ń wọ, ó fa nǹkan landlord ẹ. No, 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 no. Yóò gbẹ́mìí mì. Kò sí ibẹ̀ yẹn, ilé agbára ni, kò dẹ̀ sí tí nǹkan bá ba bẹ̀ gan, tí nǹkan. Ọkùnrin kan, mo rántí ẹ̀ láwọn àsìkò kan, ó ní ìjàmbá ọ̀kadà, ìjàmbá lórí ọ̀kadà. Kíní nǹkan ọmọkùnrin ẹ̀ dẹ̀ ó fọ́ nígbà yẹn. Mo fẹ́ sọ fún yín wípé kò yé o. Wọ́n náwó náwó náwó, gbé lọ sílé ìwòsàn ńlá tó jẹ́ pé lórúkọ ṣe gbogbo ẹ̀ ìṣùkẹ̀. Àwọn òyìnbó wọ́n dá sọ̀rọ̀ yẹn nílé ìwòsàn yẹn, ìṣùkẹ̀. Ṣùkẹ̀ ló já sí, nítorí pé kí ni kì í ṣe àti pé ìjà ẹlòmíì gan kò kàn táláyà lásán báyìí, ó lè gba abẹ lọ. Àá ṣe bá rẹ̀ tó jẹ́ pé ó kàn ń fẹsẹ̀ rìn lásán, ó dẹ̀ ń ṣubú, ń bá lọ. Kí wá ló dé tó jẹ́ pé àfi ká dá wàhálà lẹ̀, àfi ká jà, àfi ká fara wàhálà, àfi ká jà? Ó ti wá di tí ẹ pé ó wá wọ̀ wá lẹ́wù, ó wọ̀ wá lẹ́wù, ó ba ayé ọ̀tá wa jẹ́. Then wọ́n ní o sanwó lóòótọ́, ó lè ti ṣèlérí pé ẹ, ṣùgbọ́n ṣé ìjà ló kàn ni? Ṣé ìjà ló kàn ni? Ọmọbìnrin yẹn 33 years ló ń bàbá landlord ẹ̀ 50 years ní òun, ọmọ ọgbọ̀n 50 ọdún, Monday Ọládélé. Ó nìyẹn sìn, wọ́n ti rán ẹni ẹlẹ́ni lọ sí ọ̀run àrèmábọ̀. Ah, Ifeoma Osai, ó dájú díẹ̀ o, lábẹ́ bó ṣe wù kó rí o. Ṣùgbọ́n ẹ̀yin baba landlord náà tó jẹ́ pé ẹ̀yin máa ń ṣèlérí, ẹ̀yin múlérí iṣẹ́ wa gbọ́ dáadáa lónìí. Tẹ́ ẹ bá ń tẹ́ ṣẹ́ ní kì í ṣe landlord nìkan o. Nǹkan téèyàn bá ti mọ̀ wípé òun ò ní lè ṣe, kó mọ̀ wulẹ̀ ṣèlérí ẹ̀. Kódà ń tẹ́ ẹ mọ̀ pé lè ṣe, ẹ lè mọ̀ ṣèlérí ẹ̀. Ẹ jẹ́ kó bẹ́ẹ̀ ni ẹ lójijì. Ṣé bí Yorùbá gan mọ òwe, inú òwe kan tápa wọ́n ní ẹni bá lòun ó fúnni ní ẹgbàá, ó ti sọ pé òun fẹ́ fúnni ní ẹgbàá, iye ẹgbàá ti tán. Òun ti máa fi sọ́kàn, bá dọ̀là ó máa fún mi, ó ló máa gbé mọ́tò fún mi lọ́la, ó ló máa gbé mọ́tò fún mi. Tẹ́ bá ti gbọ́ pé ó ti ń bọ̀ lọ́ọ̀kan, tó bá ti rí lọ́ọ̀kan tó ti ń gbé mọ́tò bọ̀ ló ti mọ̀ pé, ṣùgbọ́n kó mọ̀ mọ̀ tẹ́lẹ̀ kó bọ̀ lójijì, kò sí tó ní respect tó, kò sí iyì tó tó. Ṣùgbọ́n àti wá fọ̀rọ̀ sínú dìgbà tẹ́ máa ṣe nǹkan yẹn, àfi kẹ́ máa ṣèlérí èké. Ọkùnrin mi á ṣèlérí èké fóbìnrin, gbogbo ẹ̀ ìlérí èké. Kí ló dé tá àgbẹ̀nu ara wa dákẹ́ náà? Ẹ́ ó nìyẹn ń sìn. Ẹ wo ti ọ̀rọ̀ landlord yìí báyìí. Ó ló sọ pé ó máa bóun fa omi wọnú ilé, ṣe gbá àṣà pé omi yẹn kò wọlé, omi yẹn ò ṣe kinní kan ló jẹ́ kó náà bínú. Àsìkò tó yẹ kéèyàn ní sùúrù jùlọ láyé ni àsìkò tínú bá ń bí yàn. Àsìkò tínú bá ń bí ẹlẹ́yẹ, kó dákẹ́, kó má gbé ìgbésẹ̀ tó bá gbé ìgbésẹ̀ wá ṣe ìgbésẹ̀ gbé. Àsìkò tó dẹ̀ yẹ kó ṣọ́ra fún tó máa sọ lẹ́nu ní ìgbà tínú ẹ bá dùn jù, nítorí pé tínú ẹ bá ti dùn jù, ó sọ ohun tí ò yẹ ó sọ. Bẹ́ẹ̀ ni ó lè ṣèlérí tí ò yẹ kó ṣe, tí ó padà kó yà jẹ́ lójú méjèèjì. Ó nìyẹn ń sìn. Ẹ irú kí irú rán dáadáa wò nìyẹn. Ẹ wojú obìnrin yẹn, ẹ wojú ẹ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ dákun, ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí, mọ̀ pé ìfẹ́ wa lẹ ní. Ẹ̀yin lè yan wa, wa lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ máa bá wa subscribe sí i. Ẹ subscribe, ẹ tẹ notification bell yẹn.
Option all láti máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tí ètò wa bá ti ń dé ní gbogbo ìgbà. Option all. Ẹ share ẹ, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀ ń gbádùn Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ìròyìn ìsọfúnni gbogbo ìgbà làwa máa ń mú wá o lóòrèkóòrè, yóò sì máa jú wa ṣe ní lágbára lọ́wọ́ Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá mẹ̀dá. Ẹ share ẹ fẹ́lòmíì. Mo nífẹ̀ẹ́ yín o, ire o. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.